Kí yín káàbọ̀ sórí ìkànnì Pavilion TV. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáńlá ayé, ẹ kú déédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ìkànnì Pavilion TV. Ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, a kí yín tológun tológun, a kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, ẹ káàbọ̀. Ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ fìdílé nǹkan ká tún jọ gbádùn ohun tí a mú wá lénìí. Ẹ má gbàgbé láti máa subscribe sí orí ìkànnì yìí, Pavilion TV. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, ó dá lórí ọ̀rọ̀ tí ìránṣẹ́ Ọlọ́run àgbà fún ìjọ Redeemed Christian Church of God, Pastor E.A. Adeboye sọ lórí ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ lọ́nà. Bàbá sọ̀rọ̀ lórí àwọn tó ń ṣe ìpolongo ìdìbò káàkiri, pàápàá jùlọ bí wọ́n ṣe ń yá àwọn ọ̀dọ́ lò láti fi ṣe ètò ìpolongo ìdìbò wọn. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá sọ.
I don't know whether I should say this. When you see, I'm sure you have been watching the campaign rallies. I watch it in the news. I don't know if you have noticed that two different people don't hold their campaign simultaneously in a town. Have you noticed that? You don't know why. Because majority of the crowd, majority are rented. So I come, I pay, you gather. After I've gone, another man comes, he pays, you gather. Somebody said, "Daddy, you keep on saying that you haven't heard from God about who will win or who will not." Maybe because there are several things occupy my mind. And one of it is when I see the crowd gathering, and if you look at the crowd, majority of them are young. When I see the hundreds of thousands of youth, you have to be jobless to be attending all these rallies. What's going to happen when the campaigns are over and there's nobody to rent anymore?
Ṣé Yorùbá bọ̀ wọ́n ní àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò gbogbo ọmọ eriwo. Ọ̀rọ̀ àgbà ọ̀rọ̀ ni ìránṣẹ́ Ọlọ́run àgbà yìí sọ. Tí a bá wò ó bí nǹkan ṣe ń lọ, ẹ̀yin ọ̀dọ́ ẹ ronú, ẹ má má jẹ́ ká ta ọjọ́ ọ̀la wa nítorí owó. Èló gan-an ni wọ́n fẹ́ fún yín tó lè tó kẹ́ lọ máa ta ọjọ́ iwájú yín? Ẹ jẹ́ káwa náà gbìyànjú ká ṣe ẹ̀tọ́ wa ká má bàa ta ọjọ́ iwájú wa. Kódà a tiẹ̀ tún gbọ́ gan pé owó tí wọ́n kúkú ń ṣèlérí láti fún yín pé kẹ́ ẹ máa bá wọn wá ṣe ìpolongo ìdìbò gan, ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ̀ kúkú tún rówó ọ̀hún gan gbà. Kí wàá ló dé tẹ́ ẹ̀ lè ronú? Àbí ẹ jẹ́ ká wo eléyìí náà wò.
Water! They don't give us anything. No water, nothing, nothing. Yes.
Money wey you give us, the 7 o'clock wey we don dey work, we no see am.
Some people come from 6 o'clock, 6 a.m.
Yes, we no see the money.
7 o'clock, nothing for them. So let the world hear what is happening.
Ọ̀rọ̀ yìí tó àpérò o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́ ẹ lọ́ọ́ gba káàdì ìdìbò yín ká lè dìbò fún ẹni tó wù wá. Ẹ má tìtorí owó tí wọ́n bá fún yín lénìí ta ọjọ́ ọ̀la yín o.
Ọ̀dọ́, ẹ ronú o. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ má gbàgbé láti fi èrò tiyín ránṣẹ́ lórí comment section. Ẹ ṣé tẹ́ ń wò wá.
Ẹ subscribe sórí ìkànnì yìí, Pavilion TV, fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.